Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ní àbájáde ẹ̀rà.
Bàbá wa wọlé. Ẹlẹ́ yóò lẹ jáwé. Ọjọ́ máa wọlé.
Bí last week, ọdún ọmọ last week mo sì sọ̀rọ̀ yìí.
Ẹ káàárọ̀ sà.
Ọlọ́run ṣẹlẹ̀ yìí.
Gbogbo àná lálágbádá ẹ̀mọ́ ó kàn tọ́jú lórí àìsẹ́kẹ̀ rárá. Lóru ọjọ́ Friday mọ́jú Saturday yẹn, kódà eré la pè fíìmù ni. Ó máa rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀, mi ò lè pè àwọn ọmọ mi, mi ò lè pè anybody gbà. Ṣé lóòótọ́ ni? Òtítà tó máa dé level tá a fẹ́ jẹ sàárì ní nǹkan bíi 3:30 tí mo rí pé kí ní ẹ̀ ṣe ń go viral ìgbà Ọlọ́run. Aṣáàtà jẹ sàárì bá jẹ sàárì tán, nígbà tá a máa fi ilẹ̀ mọ́ náà, mo pa àwọn kejì ní iṣẹ́ gbọ́n nǹkan bàbá wọn láwọn ọ̀gbọ́n ó dẹ̀ ti pọ̀ ní ìbọn tó rí bọ̀jú gbogbo ẹ̀ lọ. Ìdarí kò sẹ́ni tí ó dùn tán lórí tábà ti ẹ̀rọ gbogbo nǹkan káàró ìgbà tí wọ́n máa wà wájú ní gbogbo ọjọ́ ọdún léyà, ọjọ́ ọdún ìtúnu àwẹ̀, ká máa wà lẹ́yìn wọn láti lọ sí ìdí. Yàtọ̀ sí yẹn, every Friday lọ́jọ́ Jímọ̀, wọ́n máa ń wá sí mosque ní mosque wa ní ọjà, Central Mosque ní ọjà nígbà tó jẹ́ pé inú wa ṣáà máa dùn ní bàbá wa. Ọjọ́ mọ̀ àwọn ẹlòmíì ìjọ tó yẹn àti ìsọkúsọ ó bàtà ilẹ̀ lọ́mọ onídàájọ́ lọ́dọ̀ àti oríṣiríṣi social media àti rí pọ̀ ju gbogbo ẹ̀ lọ. Iwájú tí bàbá kọjú sí kọ́lọ́ ní ó dáa, èyí tó fi sílẹ̀ kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn ọmọ àtọmọ ọmọ àtẹ̀bí àtàrà ìfẹ́ bàbá tó tí wọ́n nígbà ayé wọn àti ìgbà tí wọ́n sí mọ́ ọlọ́run ọba lọ́jọ́ òní kó sọ ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ṣe wà wà ọkùnrin sí kàtà bẹ̀ ṣe sí orí ọmọ ọmọ òfin máa dá a máa ń gbà wáyé tí wọ́n ilé ìṣe máa máa lọ láíláí ní ọ̀rọ̀ ìṣọ́ àti ọlọ́run àti ọlọ́run ọlọ́run ọlọ́run.
Báwo ni wọ́n? Báwo ni gbogbo ẹ?
Ó ti ju 10 years.
Ó ti ju 10 years lọ, yes. Yàgò bí sírì wa. Pẹ̀lú ẹni tó ní ìjìnlẹ̀ jọ wa.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ara fẹ́ra kù. Ọlọ́run ọba ọlọ́jọ́ ni amúyẹ̀pẹ̀ burúkú kúrò lójú, àforí ẹ̀ṣẹ̀ jìn wá. Gbogbo wa náà ní adágbádá fún Ọlọ́run wa ní ṣe ń tẹ̀lé tẹ̀lé. Ọmọọba àfihàn Skimẹ̀ Adéyẹmí, Ọlọ́run ní fi yín lẹ̀. Iná lílá wa iná ilé rẹ̀ jẹ́ ọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ibẹ̀ náà la máa padà sí bọ́tẹ́ máa take heart kí Ọlọ́run ọba kó mú sára bá kó forí jìn wọn. Ẹ pẹ̀lẹ́ bàbá, Ọlọ́run ní kí ó bá jẹ sáà. Ẹ pẹ̀lẹ́. Bàbá mi.
Ẹ máa bá mi bá la ọ̀ya.
Ṣé bẹ́ẹ̀ wà mẹ́?
Lẹ́nu mi ti gbàgbé ẹ̀ sọ̀rọ̀.
Ẹ máa jókòó bí.
Ní ọmọ àjòrò sùn.
Ẹ ṣé bàbá Jóbíewé, ẹ ṣeun látàárọ̀, ẹ kú ohùn, ohùn yín ò ní bàjẹ́, ọpọlọ yín ò ní jọba. So gbogbo àwa tí a wà ń bí, mo gbà pé tí a bá ń yọ̀ kí gbogbo wa ká máa bá a láyọ̀ yọ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé oore báyìí yóò kárí gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí.
Ọdún yìí tó parí, àwọn èèyàn wá péjọ báyìí láti celebrate èmi àti ẹ. Adéwálé, ìwọ náà mú microphone ẹ, mú mic ẹ jẹ́ bá mi fún ní mic. Ohun tí a fẹ́ ṣe nísìnyí, ó ṣe pàtàkì pàtàkì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.